Àwọn wọ̀nyí mọ ọ̀nà tán fi ń sọ̀kò ìbànújẹ́ sínú Yorùbá, sáàrin àwọn ọmọ káàárọ̀ oòjíire, tọmọ káàárọ̀ oòjíire ọ̀dẹ̀ máa ń gbé káàkiri. Òun làwa kan fi ń pariwo látijọ́ yìí pé ọ̀gẹ̀dẹ̀ Yorùbá ń bàjẹ́, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá níṣe ló ń pọ́n. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá mọ̀ pé ọ̀gẹ̀dẹ̀ yìí bàjẹ́ ni, kì í ṣe ló ń pọ́n, ṣùgbọ́n àwọn ará bíbá yìí ti da ìbẹ̀rù sí wọn lọ́kàn. Wọ́n ti rí àwọn Fúlàní gẹ́gẹ́ bí untouchable, unshakable. Wọ́n ti rí wọn pé kò fi òfin kankan ò lè ràn wọ́n. Bẹ́ẹ̀ dẹ̀ ni òfin tí Nàìjíríà bá ṣe, ọmọ Yorùbá ní jìyà rẹ̀ jù. Bọ́dà mi kan ó ń bọ̀ láti Àbújá, ó pè mí láàárọ̀ yìí ní ọwọ́ ọ̀sán bíi 2 or 1.5 hour ago. Ó lóun gbéra láti Àbújá títí títí òun fi wọ Kogi, òun ò rí checkpoint army kankan tàbí ọlọ́pàá tàbí civil defence tàbí custom. Ó ní ṣùgbọ́n gẹ̀rẹ́ tó ń wọlé Yorùbá títí títí tí òun fi dÉkìtì, òun lè kà tó 50. Ìran Yorùbá nìkan lòfin ṣiṣẹ́ lórí o, torí pé they know, the majority of us know that we did not belong to this country called Nigeria. Mo pe ẹ̀yin kábíyèsí, bàbá wa Ọ̀nìrìṣà, lórí aládé gbogbo ilẹ̀ Yorùbá, ẹ ti jí o, ẹ má tún padà sùn o. Bàbá wa Olúgbọ́n, bàbá wa Ọlọ́wọ̀ àti gbogbo ẹ̀yin ọba tó kù dórí bàbá wa Olúbàdàn Ọwọ́ Ajérò, ẹ ti jí o, ẹ má padà sùn. Tó tẹ́ bá padà sùn, ó léwu. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín lè má rí ewu tó ń bẹ níwájú, ọ̀pọ̀lọpọ̀ nínú yín tún lè rí ewu tó ń bẹ níwájú. Ìbẹ̀rù yín náà ni. Fúlàní ti ń dì pẹ̀lú wa lẹ́nu, wọ́n ti ń pa ìran Yorùbá, kì í ṣe ní kì í ṣàná. Sultan Sokoto ò rí kankan sọ sí. Sultanu Sokoto tàbí Sátánì Sokoto kò rí kankan sọ sí. Ìgbà tó máa lanu tí ọ̀rọ̀ Álímì máa jáde lẹ́nu ẹ̀, n tó sọ náà ni wípé, "You fight Almighty Allah if you fight Boko Haram." Ṣé Allah ló create Boko Haram kan máa máa pa wá ni? Ẹ̀yin bàbá wa, ẹ ẹ̀ tú ọ̀rọ̀ yẹ̀ wò, kẹgbọ́n ọ̀rọ̀ wo yẹ̀ wò yẹ́bẹ́yẹ́bẹ́ pé kí ni ìtumọ̀ èyí? And the man did not deny it. Torí ẹ̀yin àgbà Yorùbá lẹ́ni kí sọ̀rọ̀sọ̀rọ̀ kó rántí ẹni tó mọ̀ ń gbọ́, ẹni tó mọ̀ ń gbọ́ kó mọ̀ kó rántí ẹni tó mọ̀ ń lò, ẹni tó mọ̀ ń lò kó rántí ẹni tó mọ̀ ọ̀rọ̀ tú palẹ̀ tá tútù padà. Ní Yorùbá fi ní ọ̀rọ̀ àfiwé, àkàwé, ọ̀rọ̀ ìṣe. Sultan Sokoto wípé ẹni bá ti ń bá Boko Haram jà, ó ń bá Allah jà ni. Ṣé ká sọ wípé Allah ló rán àwọn Boko Haram kán máa kọlù wá ní gbogbo Ìbàràpá ní Ìgbómìnà ní Oǹdó ní Èkìtì ní Ọ̀ṣun ní Ọ̀yọ́ ní Ògùn ní Èkó ní? Wọ́n ní bàbá yẹn tó wá ṣe mítì lẹ́kọ̀ọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, kò rí iná rí gbogbo Fúlàní bí Fúlàní ṣe ń pa wá bí ẹni pẹran, torí iṣẹ́ táwọn rán àwọn ọmọ wọn sí ilẹ̀ Yorùbá làwọn ọmọ wọn ń deliver. Inú wọn dẹ̀ ń dùn sí pé iṣẹ́ táwọn àwọn ọmọ wọn, àwọn ọmọ wọn ń jẹ. Wọ́n ló wá lanu kótó, ọ̀rọ̀ Álímì tún jáde lẹ́nu ẹ̀ wípé Nàìjíríà tẹ́ rí yẹ o, kò ṣeé pín. Ẹ lọ sọ fún àwọn tó ṣe Yorùbá nation àtàwọn tó ṣe Biafra nation. Àwọn bàbá mi kan wá ń pè pé n tó dùn wọ́n bẹ̀ ni pé Ọ̀nìrìṣà was there, Aláàfin Ọ̀yọ́ was there. Ẹ̀yin tẹ́ ń pàtàn, ẹ̀yin pìtàpìtàn, lágbájá lọ̀gá, tàmẹ̀dùlà síwájú, ojú àwọn méjèèjì tẹ́ ẹ ti ń jà.
Ní Sultan Sokoto sọ òkú ọ̀rọ̀ sí ilẹ̀ Yorùbá lójú wọn tí kankan nínú wọn ò lè sọ̀rọ̀. Ojú Ọ̀nìrìṣà onímọ̀ fi sọ fáwọn bàbá pé wọ́n ti jí o, kọ́ wọ́n ti padà sùn o. Ọ̀yọ́, Ọ̀yọ́ ló ládé, Ọ̀ní ló ládé, Ọ̀yọ́ ní number one, Ifẹ̀ ní number one. Pìtẹ̀pìtẹ̀ wá pọ̀ rẹpẹtẹ, ṣùgbọ́n lójú àwọn méjèèjì ní ilẹ̀ bàbá wọn ní Sultan Sokoto fi sọ wípé impossible, kò sẹ́ni tó lè divide Nàìjíríà. Ṣùgbọ́n nígbà táwọn Fúlàní pa wá, Sultan Sokoto sọ anything nípa ẹ̀. The only statement that that man made out is that you fight Almighty Allah if you fight Boko Haram. Ojú òde ti wá, wọ́n mọ ọ̀nà, wọ́n máa rékèrèkè tó fi ń gbé Yorùbá ṣubú. Wọ́n ti sọ gbogbo wa, àtọmọdé wa, àtàgbà wa, àtọba wa, wọ́n ti sọ wá sínú kóló wọn. Níbi tó bá ti wà ìbẹ̀rù, ẹ má gbọ́ àwọn lórí Nàìjíríà o, ẹ má fọwọ́ kàn wọ́n o, ọmọ ìjọba ni o. Ohun tí Fúlàní bá ṣe láṣẹgbé, tọmọ Yorùbá bá ṣe tó bá ṣerú ẹ̀, ẹ̀wọ̀n ni ó land sí. Òun ló wá mú mi lọ. Ẹ gbọ́, ṣé Muhammadu Sule Lamido ṣóṣe ìjí ni? Emir Kano ṣóṣe ìjí ni tó ń fa allegation kan Sunday Igboho pé ó gbowó, because they see Sunday Igboho as unshakable, so they want to say something that will make the Yorùbá pé àti Sunday Igboho ti gbowó ni, àtàwọn tí ò nílò, tí ò nírò rí pé ẹ aṣọ bẹ́ẹ̀ pé ó ti gbowó, ó ti gbowó, ó ti gbowó. Ṣé Emir Kano Sanusi ṣó ní evidence lọ́wọ́ that can make people believe that Sunday Igboho gba 50 billion? Ah, irọ́ ni wọ́n pa, èké ni wọ́n ṣe, wọn ò lè borí. Ìmọ́lẹ̀ ní máa ń borí òkùnkùn, bọ́yẹ́ ṣe máa ń borí ooru. Ète wọn ni. Ṣé Lamido ṣe jí ni? Emir Kano, mo ní ṣóṣe ẹ̀ jí ni? Ṣé o ní Sanusi second àbí Sanusi third? Emir Kano ṣé ó ṣe ẹ̀ jí ni? Àbígbà tó jí ló kàn gbọ́ àbẹ́ fún 50 billion ńlá pé Sunday Igboho gba 50 billion lọ́wọ́ ìjọba Buhari? Irọ́ ni wọ́n ń pa. They want to cause confusion in Yorùbá land again. Ní ìjẹta, ẹ̀mọ́ ti yẹ kó yé yín o, Sultan Sokoto wípé Nàìjíríà ò lè divide. Ní èní, Lamido sọ wípé Sunday Igboho gba 50 billion to drop, To drop what? To drop Yorùbá agitating. Kẹ́ ẹ lè mọ̀ pé irọ́ ń parọ́ fúnrọ́ ni, irọ́ ó ń parọ́ fúnrọ́. Kò yé wọn, wọ́n dẹ̀ ń fẹ́ kó yé wọn, tí ọba mi òkè òdẹ̀ ní jẹ́ ó yé wọn, torí ìkà ni wọ́n, ẹni bísí ni wọ́n pẹ̀lú. Ìkà ni wọ́n, ẹni bí tí pọnmọ́ rẹ balùwẹ̀ pọ́nbélé ayé wọn àtọ̀run ni wọ́n. Ohun tí ò dẹ̀ yé wọn táwọn ò mọ̀ díẹ̀ náà ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ṣé lóòótọ́ ni Sunday Igboho gba 50 billion Lọ́wọ́ ìjọba Buhari. Ṣé lóòótọ́ ní Sunday Igboho accept to drop the Yorùbá nation ní ìgbà ayé ìjọba Buhari? Ṣé pé tó bá ní pé lóòótọ́ ní Sunday Igboho accept 50 billion, kí ló mú tó jẹ́ pé embargo? Torí àwọn kan wà tó jẹ́ pé wọn à ní ròrí wọn lọ́pọlọ, ọpọlọ wọn eérú ló wà ń bẹ̀. Kí ló jẹ́ pé Nàìjíríà gọọmẹ̀ntì ò tí ì gbé embargo yẹ kúrò lórí Sunday Igboho? Kí ló dé jẹ́ pé ńgbà tí Sunday Igboho dé Ọ̀yọ́ tó pariwo Yorùbá nation, kí ló dé tó fi jáde síta tó ń ya ọ̀dọ̀ àwọn ọba yẹn kiri pé ẹ sọ fún bàbá Bọ́lá Ahmed Tinubu kó gbé security lé wa lọ́wọ́? Tó bá yẹ pé lóòótọ́ ni Sunday Igboho ti gba 50 billion, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ já fúnra. Ẹ wo, ẹ wo ète wọn. Lamido, ṣé Sanusi Lamido ni Emir Kano, pé Sunday Igboho, ìjọba láwọn máa fún ní 50 billion kó drop Yorùbá nation. Ó accept according to the Sanusi, ṣùgbọ́n wọ́n fún Nnamdi Kanu ní 250 billion. Òun yarí pé Biafra yẹn gangan, no going back. Ẹjá wádìí bóun náà ṣe mú Nnamdi Kanu, bóun ni Nnamdi Kanu ṣe kó sínú pápẹ́ Nàìjíríà. Ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ, oníkù ló mọ̀ká. Ṣùgbọ́n I want the Yorùbá race to fúnras. I want the Yorùbá people to kíyèsáras that ète tán fi ń mú àwọn Yorùbá náà tún bẹ̀rẹ̀ yìí. Sultan Sokoto tí ò rí pé Fúlàní ń pa wá látijọ́ yìí, ẹ jọ̀ọ́, ẹ bá mi béèrè, gbogbo pípa tán pa àwọn ọmọ Yorùbá ní ilẹ̀ Ìgbómìnà tó almost 23 villages, community tí àwọn Fúlàní ti sọ dahoro, ṣé ẹ gbọ́ kí Sultan Sokoto kó sọ ọ̀rọ̀ kankan? Ìyẹn ni pé inú wọn dùn bọ́ ṣe ń pa wá. Ṣé ẹ gbọ́ kí Emir Kano kó sọ nǹkan kan? Ìyẹn ni pé iṣẹ́ tán rán àwọn ọmọ wọn, wọ́n ń jẹ direct. Wọ́n ń jẹ direct torí during the Babangida Buhari regime ní AK-47 ló di ìgbà tẹ́nìyàn bá, kí ni mo lè fi, nígbà tẹ́nìyàn bá lé ata lọ́jà. And I want the Yorubas to remember that word. Bàbá mi ní tá bá sọ̀rọ̀ létí ẹ lẹ́ẹ̀kan, tó bá kú ọ nìkan, jókòó kó máa pín ọ̀rọ̀ yẹ yẹ́lẹyẹ̀lẹ, kó máa rò lọ síwájú, rò lọ sẹ́yìn, pé tó kó rí pé bákan méjì lọ̀rọ̀ ń rìn. Bóyá àwọn ọmọ Yorùbá dẹ̀ ti gbàgbé ni, ní ìgbà tí Buba Galadima tó jáde síta tó sọ wípé they drag Buhari into politics because of what? Because of the Yoruba people. They don't want Yoruba to take over Ìlọrin back. Wọ́n mọ̀ pé Ìlọrin did not belong to them. Wọ́n mọ̀ pé Ìlọrin kì í ṣe ilẹ̀ bàbá wọn. So wọ́n dẹ̀ ń wá ènìyàn kan tó lè mú tí ò ní jẹ́ kó bọ́ sí that we deal with Yorubas. Wọ́n wá lọ gbé Buhari wá, ó wá kó AK-47, bazooka, everything kó. Gbogbo ìgbà tó ti border tọ̀dọ̀ wa ń bí báyìí, border àti tọ̀dọ̀ wọn lọ́hùn-ún, ó wà free, they can do undo. Now, torí àwọn Ìlọrin tí wọ́n ní wọn fẹ́ kán gbà Ìlọrin náà, wọ́n fẹ́ gbà mọ́ wa lọ́wọ́ yẹn sì tán pa àwọn èèyàn wa bí ẹni pẹran bẹ́ẹ̀. Ẹ jọ, torí mi ò ń gbọ́ news Nàìjíríà torí ìbànújẹ́, mi ò dẹ́ ka pépà Nàìjíríà torí ẹkún òṣè.
Bóyá ẹ gbọ́ ní gbogbo ìgbà tí wọ́n attack wọn ní Kwara State, ní ilẹ̀ Ìgbómìnà àti Òkun, àtàríwò pé wọ́n pa wá lọ́tún, wọ́n pa wá lọ́sì. Bóyá Sultan Sokoto sọ̀rọ̀, bóyá he condemned the act of the Boko Haram, the Miyetti Allah, tèmi ò gbọ́, ẹ bá mi kọ síta. The only thing tí mo sọ, tí mo rí tó sọ, gbogbo bó ṣe ń pa ọmọ Yorùbá tá ń pa táwọn ọmọ yìí tán rìn tán yan tán kó wọn wọlé, ó kàn sọ pé Nàìjíríà government gbẹ́dọ̀ ṣe òfin tá máa fi mú àwọn tó sọ̀rọ̀ lórí social media ní Sultan Sokoto tí ò ní dáa fún tó tí ìran títí ẹ̀ ń pa àwọn ọmọ wa bẹ́ẹ̀ ní pẹran. Mo tún ti sọ lẹ́nìí, ilẹ̀ tí àwa wà yìí, tí àwa ọmọ kóòtù òjíire wà yìí, ilẹ̀ tí àwa ọmọ aládé wà, ọmọ odù tó dá ìwà tá a wà lórí ẹ̀ yìí, tó bá jẹ́ pé àwọn ni Ọlọ́run gbé sórí ilẹ̀ yìí táwa wà lọ́dọ̀ wọn lọ́hùn, kò ní sí ní tó jẹ́ Nàìjíríà. If independent gan ò ní pa wá papọ̀, independent kò ní pa wá papọ̀. Òun náà fi fayọ̀ gbà nígbà tí wọ́n fẹ́ dà wá papọ̀. Àwọn bàbá wa ẹjọ́ wọn àná wọ́n sùn dẹ́ni, and it is a pity. Mistake táwọn bàbá àná ṣe làwọn bàbá wa tòní náà ṣì ń ṣe. 99.1% ọ̀dọ́ ilẹ̀ Yorùbá ti jí. Ẹ má jẹ́ kó sọ, 95% of ọ̀dọ́ ilẹ̀ Yorùbá ti jí. A ti mọ̀ pé lóòótọ́ àti lódodo inú ìgbèkùn la wà. Ọmọ Gani kan pè mí lẹ́nìí. Oh my God! Wọ́n á ní ṣé Gani gbàyàwó mi ní èlé gbà á tó bá ṣe ohun tó yẹ kó ṣe. Ẹ̀sìn àwa ò ní máa tú ẹ̀sìn ẹ̀sìn gbìtà gbàgbà. Ó ní bàbá gidi, ẹ jọ̀ọ́, ẹ má bu ọ̀gá wa mọ́. Mo ní ta lọ̀gá yín? Ààrẹ Ìbà Gani Adams. Mo ní ìbú àwọn kọ̀líkẹ̀ tó ń jáde tán parọ́ ni kò lọ sọ fún. Ó ní lóòótọ́ àwọn mọ̀, ó yẹ kí ààrẹ kó náà gbé ìgbésẹ̀ akin. State ibo ló wà? Ní kí n má darúkọ, ó ní kí n má bí òun léèrè state, pé torí pé now òun tún gbọ́n sí lọ́sùn State pé wọ́n ti tún fi mọ́tò, wọ́n ti tún fi tírélà ń já wọn lẹ̀. Ọ̀rọ̀ ìní lọ́jọ́ Monday lòun bá mi sọ yìí, pé àbúrò ń pè pé àwọn Fúlàní tó ń já bọ́lẹ̀, ìbọn ṣe ń já wọn bọ́lẹ̀, pé kìdí ẹ̀ sáàrin ìlú, ó kù dẹ̀ kan wọ ìlú náà já wọn bọ́lẹ̀, táwọn yẹn dẹ̀ ń wọgbó lọ ní Ọ̀ṣun State. Ó ní ìlú ṣé Oyètọ́lá, former governor Ọ̀ṣun State, bí Ìrágbìjí, kábíyèsí oníràgbìjí, ẹ ti gbàlejò. Ohun tó yẹ kéènìyàn ó ṣe tí ò bá ti ṣe, ẹ gbọ́, kí ni máa ń gbẹ̀yìn ẹ̀? Àbùkù, àbùkù ni. Kò ní mo fi ń sọ fáwọn kábíyèsí wa pé wọ́n ti tún sùn. Èkó arómisá lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ náà ní ètò àwọn Sókótó ti sọ pé kò sẹ́ni tó lè pé Nàìjíríà. Ẹ̀yin ò dẹ̀ wá dìde pé kó bá àwọn ọmọ ẹ̀ sọ̀rọ̀. If you don't want to divide this country, tell your people they should not come to our land again. They should not come to our land again. Starting buying our people. Wọ́n ní bàbá wa Onírìṣà wà ń bẹ̀, bàbá wa Aláàfin Ọ̀yọ́ wà ń bẹ̀, gbogbo wọn dákẹ́. Kátẹ́ ní pé bàbá wa Onírìṣà ó jẹ́ èèyàn kan tó tutù. Bàbá, kì í ṣe gbogbo nǹkan lẹ́ẹ̀ máa dákẹ́ sí, kì í ṣe gbogbo nǹkan lẹ́ẹ̀ máa gbà mọ́ra. Ibi tó bá ti yẹ kẹ́ ẹ faraya, kẹ́ ẹ faraya. Orú ọ̀rọ̀ yẹn ṣe ló yẹ kẹ́ ẹ bínú, kẹ́ ẹ gba máìkì lọ́wọ́ ẹ̀, kẹ́ ẹ fún léṣe ọ̀rọ̀ ẹ̀ padà. Ó jèrè ọ̀rọ̀ lára yín. Bàmí ọmọ ikú tí kò gbẹ́dọ̀ pa, ọmọ àrùn táàrùn ò gbẹ́dọ̀ ṣe, aláwọ̀ aláṣọ ẹ̀tù àbí bọ́n ṣe ní pé ẹ gbàgbàkúgbà. Kí ló dé tẹ gbàgbàkúgbà yẹn mọ́ra? Kí ló dé tẹ gbàgbàkúgbà yẹn mọ́ra? Ìjà láàrin ara yín lẹ́yìn méjèèjì lẹ lágbára sí àbí? Wọ́n fàbùkù kan ìran yín. Ẹgbọ́n, kí lẹ jẹ́ olórí wa fún náà? Wọ́n parọ́ bàǹtàbàǹtà. Majority of you know that this thing is not real.
Àwọn ọmọ títí wọ́n ń pa àwọn ọmọ wa bí ẹni pẹ́rán, ẹ ẹ lè sọ̀rọ̀, ṣùgbọ́n wọ́n wá jáde síta. Wọ́n wá jáde síta pé Sunday Igboho gba 50 billion lọ́wọ́ ìjọba Buhari to forget about our struggle. Ẹ̀gbọ́n, ṣé àná ni Sunday Igboho gbà ni, àbí ìjẹta, àbọ̀ ọdún wo? Àwọn aláìníròònú kì í dẹ̀ ń ṣẹjọ́ àwọn Fúlàní, ẹjọ́ àwọn bàbá wa ni. Gbogbo ọ̀rọ̀ tó sọ yẹ kó àti rí nínú àwọn ọba tó yẹ sọ pé irọ́ ni. Mo sọ̀rọ̀ yẹn fún yín láàárọ̀ pé ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ a rí lára àwọn tó gbé ní ọ̀rọ̀ bàbá Wálé Adéníran ló jẹ́ kí n mọ nǹkan tán pè ní blank check, pé blank check ni pé kán gbé check wá sọ́dọ̀ ẹ̀, kókó kan tó iye tó bá nídìí sí, pé gbogbo ẹ̀ náà wá gbé bá Sunday Igboho. Ìrì ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ náà ní Buratai rìn nínú cell yẹn. Sunday Igboho denied pé, "No, I don't need your money." Ìgbòho tí mò ń sọ yìí ṣe action lójú èmi akọgun MK Fatosin. Ẹ̀rù bà wá pé kó jẹ́ nǹkan tó ti jẹ́ ká máa lọ kí ìjọba ẹbẹ̀rẹ̀ tó ká wa mọ́ bíbá yìí. He reject the offer to the core pé òun ò lè gbà kán máa pa àwọn èèyàn òun. Èlò ló bẹ́ẹ̀ fún ní 50 billion, ṣó ra ẹ̀mí ẹyọ èèyàn kan tí àwọn ará bíbá yẹn pa ní ìlú wa ni? Sunday Igboho gbowó lọ́wọ́ ìjọba Buhari o, ó gbé wọn lọ sí court, 20 billion, àfi tí bàbá Tinubu wa máa san lẹ́ni. ECOWAS court tún dá Sunday Igboho láre, àfi tó bá máa san lẹ́ni, torí Ìgbòho ò ṣẹ̀wọ̀n. Ẹ má pa ìran mi mọ́. Èwo làbùrè máa bribe kó gbọ́ kó gbàgbé nípa struggle? Ó dẹ̀ sọ pé òkè kí n gbàgbé nípa ìran mi, àbí kó lè fún opportunity fún àwọn èèyàn títẹ̀ láti máa pa wá bẹ́ẹ̀ nípa ẹran. Kẹ́ lè mọ̀ pé ayé Sànúsì ò lè tòrò. Àwọn ọmọ àlè Fúlàní, ẹ̀gbọ́n náà, ẹja bìrà wa léèrè, kí ló sọ àwọn bàbá wa di ojo náà lọ́wọ́ àwọn Fúlàní? Ṣé Ọọ̀ni of Ifẹ̀ lè lọ sọ irú statement yẹn ní Sokoto? Ṣé Ọ̀wọ́ Adé Ẹlẹ́wù Ẹ̀tù lè lọ sọ irú ọ̀rọ̀ yẹn ní Kano? Kí ló sọ àwọn bàbá títí wá di ojo? Majority àwọn senator wa, rep wa, "I support the motion" ni wọ́n. "I support the motion, I support the motion." Fúlàní tó pa wá dẹ̀ rìn, wọ́n rìn káàkiri with confidence. Ìjọ tí n bá ti rántí ọ̀rọ̀ bàbá yẹn, Brigadier General Kúnlé Tógun, tó sọ wípé the Fulani has already invaded the Yorùbá land with full arm. Ṣé àti ń rí báyìí? Ṣé àti ń rí? Àbódìgbà tó mi bá tẹ̀yìn wọ̀gbìn wa lẹ́nu, wọ́n á wá, wọ́n á parọ́. Can you see it? Àbí tí mo rí àbẹ́yìn orí ni pé wọ́n tún fi wá gbá game nìyẹn. Ẹni tó bá ti jíde ní ilẹ̀ Yorùbá tó dúró gẹ́gẹ́ bí mẹ̀sáyà tán, kì tán sà tó lóun ò ní gbọ́ tán, wọ́n àti pa tí wọn ò rí pa, wọ́n á wá irọ́ kan mọ́ lẹ́sẹ̀ kán lè rí mú. Wọ́n á wá irọ́ kan mọ́ lẹ́sẹ̀. Sultan Sokoto àti Emir Kano, wọn jà o, wọn jàjà àgbà o, wọn jìjà èmi làgbà, ìwọ kọ́ làgbà, èmi làgbà, ìwọ kọ́ làgbà, èmi kọ́, ìwọ làgbà. Ọ̀rọ̀ tí Sultan Sokoto bá sọ, Emir Kano máa back it up. Ọ̀rọ̀ tí Emir Kano bá sọ, Sultan Sokoto máa back it up. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí Ọọ̀ni of Ifẹ̀ bá sọ, Aláàfin Ọ̀yọ́ máa takò. Ọ̀rọ̀ tí Aláàfin Ọ̀yọ́ bá sọ, Ọọ̀ni Ifẹ̀ máa takò.
Ó wá fún àwọn ọ̀tá láàyè láti máa ṣọmọ Yorùbá bó ṣe wù wọ́n. Èrè ìdí tẹ́ fi lè sọ wípé ìjọba Buhari fi 50 billion bribe Sunday Igboho nìyẹn. They need to prove it, but àwa mọ̀ pé Sunday Igboho gbowó ló fi sọ pé ẹgbẹ́ tí Sunday Igboho bá gbowó, kò ní máa pariwo kó lọ máa dọ̀bálẹ̀ kiri pé ẹgbẹ́ security ilẹ̀ Yorùbá fún mi, ẹ má jẹ́ káwọn ará bíbá yìí ó pa wá mọ́. Wọ́n á pa wá tán. Orílẹ̀-èdè ni wá, wọ́n á pa wá tán. Tó bá gbowó ní ìṣe bá mọ àmọ́ àwọn àgbà Yorùbá kan tẹ́ bá ti gbọ́ pé no, it is not supposed to be like that, we make sure that we get to the root of the matter. Tí bíyà kíní brown envelope ló tẹ̀ wọ́n lọ́wọ́ tàbí àláti dúgbàgà, ẹ máa gbọ́ pé let us take it easy, we have spoke to the government of the day and they have already take a step. Let us give them some time. They are ready to work. They are approve us, they are promising us that they will do something about it. Ṣé ẹ rí, wọ́n ti gbowó ni. Táwọn àgbààgbà bá ti gbowó ọ̀hún, ohun wọn máa yí padà pápápá. But Sunday Igboho sì stand on it that Yorùbá gbọ́dọ̀ rí múmú. Ṣé ẹ rí fídíò táwọn ará Ìgàngán ṣe síta ni pé iṣu Ìgàngán rèé, ẹ wá wo iṣu bó ṣe tóbi? Ọpẹ́lọpẹ́ Sunday Igboho. Ìgbà tí Sunday Igboho wá náà lè fi fọkànbalẹ̀ dáko láti yà gbàgùdà. Ẹni máa ní pé gbàgùdà, òun fi gbàgùdà ra mọ́sù, òun fi gbàgùdà ra ẹ̀kílẹ̀ tí ń porúkọ mọ́tò ilé kejì, ó mà ṣe no Scorpion àbí kílẹ̀ ń pè é, Spider. Òun fi gbàgùdà, owó gbàgùdà ló ń fi rà pé adúpẹ́ lọ́wọ́ Sunday Igboho tọ́lọ́run náà sí wa. Òun làwọn Fúlàní tún ń parọ́ ọmọ lójú wa yìí tá a tún dákẹ́ pé Sunday Igboho gba 50 billion, but Nnamdi Kanu reject títí ẹ̀. Nnamdi Kanu tó jẹ́ wípé ojú kòkòrò owó ló gbede Kenya, owó ní Nàìjíríà gọọmẹ̀ntì fi tàn dé Kenya. Gbele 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 o náà fi tàn dé Kenya. Èèyàn kẹ́kọ̀ọ́ mi ní bàbá Èkìtì, ẹ jọ̀ọ́ o, ẹ jẹ́ ká mọ̀ ṣé lóòótọ́ ní Sunday Igboho bí ẹ ìkẹ́kọ̀ọ́ wọ́n dẹ̀ sọ bẹ́ẹ̀, ó dẹ̀ rí bẹ́ẹ̀. Mùmú ni yín, ẹ ti ya wèrè. Ẹ mọ̀ kọ́tọ́ pè ní 50 billion. Sunday Igboho wá gba 50 billion, adẹ̀sí máa gbénú Kútọ́nù abẹ́ ẹ̀rí lé kọ́kọ́ jọ̀ràn jọ̀ràn sí sọ́kà ni. Ṣé Sunday Igboho wá gba 50 million, a máa ní ẹkú tí àwọn ará Ìgbómìnà ń sọ pé ó ń dùn òun, kán bá ń bẹ ìjọba kán gbé wanted yẹ kó lórí òun. Ok, kí ni agreement tí Sunday Igboho gba 50 billion lé lórí? Pé ẹ fi embargo yẹ lẹ̀ ń bẹ́ àbí? Ẹ ti ya wèrè, ẹ ti ya wèrè. Kẹ́yìn àgbààgbà wa kẹ́ ẹ jí. Àtúnṣọ lẹ́ẹ̀kan sí, bàbá Onírìṣà, bàbá wa Olúbàdàn, bàbá wa Aláàfin Ọ̀yọ́, Ẹ̀gbá Aláké, Àkárìgbò, Ìwé Adó, all the ọba in Yorùbá. Àyín ẹ lọ bá bàbá Tinubu ní Aso Rock kó bá wa fi Sunday Igboho lẹ̀, torí ayé Yorùbá ṣe rí n tó ń bọ̀ ńlẹ̀ yìí, wọ́n ti dé sí Ìrágbìjí o. Ṣe rí n tó ń bọ̀ ńlẹ̀ yìí, either you believe in Yorùbá nation, either you believe in independence of Yorùbá or you do not believe in the independence of Yorùbá, náà máa pa papọ̀. La fi sọ wípé ẹ̀yin tẹ́ gba ẹ̀sìn mọ́ ìyá kankankankan, Allahu Akubaru, ọmọ ìyá wa nínú ẹ̀sìn Islam, ẹni tó bá bá wa ṣe ẹ̀sìn Islam lè mímọ̀ lọ́mọ ìyá wa. Àwọn tó pa ní ilẹ̀ Yorùbá, Muslim nìkan kan, 75% of it. Àwọn eléyìí rẹ wọ́n respect any religion. Immediately they see you as a Yorùbá, you are going. Torí pé kí ni? Ilẹ̀ wa náà target. Ẹ tètè lọ bá Tinubu. Wọn náà fẹ́ gbàjọba lánàá, àwọn kan ní irọ́ ni, àwọn kan ní òótọ́ ni, irọ́ ni, òótọ́ ni. Àròkò náà ń pa fún yín o. Àròkò tó dẹ̀ ń pa, not for those people that believe in Yoruba freedom, not for the Yoruba people that believe in Yoruba independence. It is for all the Yoruba race. Either you believe in Yoruba independence, either you believe in a regional government, either you believe in restructuring. Àwọn ò bá yín restructuring, àwọn ò bá yín believe nínú regional government. Their own is that they are born to rule. That is why Sultan of Sokoto lè wá sí Èkó, kó sọ rubbish ọ̀rọ̀, kó dẹ̀ lọ pẹ̀lú ẹ̀. Wọ́n ti kó ìpayà, ìbẹ̀rù sínú àwọn bàbá wa. Gbogbo àwọn bàbá wa ti di ojó. Àwọn ọmọ akin, àwọn ọmọ alágbára àná, the great warrior, wọ́n ti di ojó, wọ́n ti di ojó. Káre ọba kan wà ní ọba Àkúrẹ́, Adéṣídà, tí máa ń comfort àwọn ìjọba. Ṣé ìjọba ṣe dé ni? Ìcomfort dẹ̀ pé láyé ní ìmọ̀ gbọ́ àwọn bàbá yìí ṣe tètè wá tó ń dẹ̀ tètè lọ. Irú àwọn ló yẹ kó wá nírú àkókò yìí. Ọba bàbá Adéyẹmí tó kù yìí, ó mú odidi mínísítà Awólọ́wọ̀ kan, ó mú gbó bí ajá kú. Orun tó yẹ kó máa ṣẹlẹ̀ ní ẹ kó dìde pé ìwọ ọ̀ya dìde, máa gbó bí ajá ọ̀ya, kó máa yaṣọ mọ́ra ẹ lọ́rùn, kó dẹ̀ yá. Àwọn ọba tó jẹ́ pé ifá èké lókù tó mú wọn yìí, àwọn ifá èké, ifá òrìnà rí àwọn tó wà ní ilẹ̀ kóòtù òjíire mọ́, àwọn Amẹ́ríkà, àwọn Canada, àwọn onífá ẹ̀rọ, ifá dọ́là, ifá pounds. Ayé ẹ̀dẹ̀ ń bá ayé Yorùbá jẹ́. That is why Sultan of Sokoto lè wá sílẹ̀ Yorùbá kó máa pàrokò ogun ránṣẹ́ fún yín. Kẹrò pé Sunday Igboho àtàwọn tó ṣe Yorùbá Nation ló ń pàrokò ogun fún, kété ẹ̀ bá mọ̀ pé ara yín ló ń pàrokò ogun fún. Emir Kano náà tún dìde kó Sunday Igboho gba 50 billion lọ́wọ́ ìjọba Buhari. They should bring the proof out. Bóyá odidi wọ̀ náà lọ gbé bá Sunday Igboho ni, ọ̀ bóyá cheque náà fún, ọ̀ bóyá wọ́n pay ẹ̀ sínú account ẹni. We want to know the agreement Sunday Igboho ti wọ́ bọ̀ tó gba 50 billion tí wọ́n sì sí account ẹ̀, tí ò sí tí a lè rí kóní bó ṣe wù ú láàrin ìgboro. Tóun dẹ̀rẹ́ bí ò sì lè rí yẹ, ó sì ń káàkiri pé ní ẹ̀yọ́ yá bàbá Èkìtì ẹ gbọ́ pé ohun tó ṣe ní ilẹ̀ gómìnà ni. Ṣé bá ṣe máa máa lajúlẹ̀ rèé tí wọ́n máa pa wá lọ? Ó yá, ẹ gbégbé tẹ̀ ọmọlá ẹ gbọ́ pé bá bá ṣẹlẹ̀ ní bá ẹ lọ́bẹ̀. Ó tún sọ, àwọn kan ló sọ̀rọ̀. Ọlọ́run ló mà ní kó bàbá Kọ́lá Ọláwuyì ó ní kú kékeré o. Bàbá Kọ́lá Ọláwuyì ó ní kú kékeré. Ẹ Sunday Igboho ti lè sọ̀rọ̀ jù. Tí Sunday Igboho ò bá sọ̀rọ̀ náà, wọ́n ní ó ti gba 50 billion, alábàjọ tó fi dákẹ́, ó ti gba 50 billion. Wọ́n lè ní bàbá Èkìtì tí sọ̀rọ̀ lọ́sọ̀, tí sọ̀rọ̀ lórí yìí, iṣẹ́ owó títẹ̀ ọ̀rọ̀ mọ iye iṣẹ́ àtọ́ máa kàn nínú 50 billion ni. Yorùbá, ó ti yẹ ká mètè Fúlàní, ó ti yẹ ká mètè Fúlàní, ó ti yẹ ká mọ̀ pé wọ́n ti gbé àwọn ọmọ wọn sáàárín wa náà ń dàárín wa rú. Mo rí fídíò bọ́dà wa kan, ẹ má jẹ́ pé ní bọ́dà, bàbá wa kan, àṣẹ Adéṣọpẹ́ ni, OPC New Era àbí Reform. Gani tẹ́lẹ̀ ń bá ṣe mítì yẹ ẹ láṣìírí o. Tẹ́ bá ti sọ̀rọ̀ àṣírí lójú Gani, Fúlàní ọgbọ́ o. Tẹ́ ẹ bá ti sọ̀rọ̀ àṣírí, àní kẹ́ ẹ má bá wọn sọ̀rọ̀, ṣùgbọ́n ẹ má bá Gani sọ̀rọ̀ àṣírí. Fúlàní ni Gani tápànú pé Gani yìí ṣe ni tẹ́lẹ̀ máa bá sọ̀rọ̀ Yorùbá. Ẹ Àjọ inú mi dùn, ẹ tó sọ níbi kan pé ẹ̀yin mẹ́ta tó kù yẹ ẹ̀ ń gbìmọ̀ràn papọ̀ pé òun nìkan ni ò darapọ̀ mọ́ yẹn. Jẹ́ àfilẹ̀ bẹ́ẹ̀, ẹ filẹ̀ bẹ́ẹ̀. Ṣe rí OPC bàbá wa Fáṣẹ̀hún, New Era, Reform, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta yẹn la fẹ́ máa rí. Ìdùnnú Yorùbá lẹ jẹ́. Ẹ má jẹ́ kí Gani ó darapọ̀ mọ́ yẹn, filẹ̀ bẹ́ẹ̀. Ẹ̀yin ò bá jà, ṣùgbọ́n ẹ máa ṣọ lọ́wọ́, ẹ máa ṣọ lẹ́sẹ̀, torí ṣekúpani èèyàn ni wọ́n. Ṣekú ṣe kíni pani èèyàn ni wọ́n. Inú ọ̀rọ̀ máa dùn pé ó ti gba 50 million. Alábàjọ táwọn ọmọ ẹ̀fí sọ pé owó ìjọba, owó kìíní kankan. Sunday Igboho gba 50 billion. Sunday Igboho lè gba 50 billion kí àwa kírú àwa ìwà bá ṣe wà yìí. Sunday Igboho lè gba 50 billion kó tún máa bẹ àwọn ọba káàkiri pé ẹ jọ̀ọ́, ẹ bá Buhari ti kúrò ń bẹ̀, Yorùbá ló wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ṣé ló yẹ káwa náà jàǹfààní Yorùbá tó wà ń bẹ̀, ká fi lé àwọn Fúlàní out of our land, ká fi lé wọn jìnnà? Ẹ padà síbi tẹ́ ti ń bọ̀. Ṣé ìran Yorùbá lè ṣe bó ṣe wù wọ́n ní Sokoto, ní Kano, ní Maiduguri, ní Adamawa, ní Nasarawa, ní Yobe? The answer is no. The answer is no. Tó bá sọ̀rọ̀ jù gan lọ́dọ̀ wọn, wọn á lẹ̀kùn pa ẹ́ ni. Ojú ọlọ́pàá báyìí náà ṣe máa lẹ̀kùn pa ẹ́, tí nǹkan kan ò dẹ̀ ní tẹ̀yìn ẹ̀ yọ. Ara tó wù wọ́n náà ń dá. Wọ́n wá larí ìtàgbọ̀ mọ́tò orúkọ. Ó wá mú mi rántí ọ̀rọ̀ tí bàbá yẹn sọ wípé ìjà Awólọ́wọ̀ àtAkíntọ́lá, àwọn yìí ni òjò parí. Ó ní, ọmọ mi, ọ̀rọ̀ àṣírí ni mò ń tú fún ẹ. Àwọn Fúlàní kan wà lẹ́yìn bàbá Awólọ́wọ̀, bàbá don't gree. Àwọn Fúlàní kan wà lẹ́yìn bàbá wa Akíntọ́lá, don't accept it. Wọ́n ń rúná sáàrin wọn. Bàbá yìí tó sọ pé ìjà Adéyẹmí àti Ọ̀nìrìṣà Olúbùṣe, àwọn iná ló wà nídìí ẹ̀. Kí ló dé tó fi fún tí wọ́n fi máa ń easily wọ àárín àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, tẹ́lẹ̀ máa dàárín wa rú, tí ọ̀rọ̀ Yorùbá ò dẹ̀ ní yéra wọn mọ́, tí wọ́n dẹ̀ dórí Yorùbá kodò? Hello yam lókè, mo gbọ́ yín. Ẹ ṣe gbogbo ẹ̀ka send sí mi lórí WhatsApp. Ah. Ẹ pè mí padà bí 30 minutes. Yeah. Kí ló dé? Wọ́n ní ikú tó pẹ́ lẹ́dìyẹ kò gbẹ́dọ̀ pẹ́ lẹ́wúrẹ́. Ṣé ikú tó pẹ́ lẹ́dìyẹ ò tí pẹ́ lẹ́wúrẹ́ wá ń sìn? Systematic tó fi wọ ọ̀dọ̀ àwọn Haúsá, tó fi pa wọ́n nípakúpa, wọ́n ti fi wọ ìgbìlẹ̀ gómìnà ọba ńlá. Ṣebí wọ́n náà, ọmọ Yorùbá mélòó ló tún sọ̀rọ̀ nípa ọba ńlá mọ́? Ọmọ Yorùbá mélòó ló tún sọ̀rọ̀ nípa Òkè Ọdẹ? Ọmọ Yorùbá mélòó ló tún sọ̀rọ̀ nípa Ìfẹ́lódùn local government ní Kwara State? Ìgbà tí inú bá ń jó wa lọ́wọ́, tá a bá ti pariwo bọ́sẹ̀ méjì, á ti gbàgbé. Ó dúdú gbà tá a bá tó kàn wá léwu oníbòmí gbòò, á ti pariwo síta: "Ẹ gbà wá o, wọ́n ti lé wa kúrò ní ìlú o, ẹ gbà wá o, Fúlàní ní òru náà wọ́dẹ o." Àti kọ́kọ́ rí drone ni wọ́n kọ́kọ́ tó lọ rírì, helicopter kọjá, ẹ gbà wá o. Èyí tó yẹ ká prepare kárí pé these people, they are our enemy, enemy. Àwọn àgbà tó sọ pé tí kúlẹ̀ ò bá pa ní tòde ò lè pa ní, ṣé wọ́n parọ́ ni? Káwa náà wá fojú balẹ̀ kí ojú wa bá lè rí mú, káwa wo àwọn lára èèyàn wa tó ń fún àwọn ará bíbà ẹ̀ ní ọwọ́. Àwọn ọ̀dọ́ wọ́n ní ọjà kan wà ní Àjàṣẹ́ Ìpó, àwọn ò fẹ́ kán na mọ́. Kábíyèsí Alájàṣẹ́ Ìpó ní kò sí ní tó jọ. Kábíyèsí, ẹ má kọjá yèyín o, ẹ má kọjá yèyín. Àwọn onílẹ̀ máa nà yín sáré o, àwa ò lágbára. Àwọn onílẹ̀, ẹ máa rí ọwọ́ ẹgbá, ẹ ní rí tó nà yín níbi tá à ń bá lọ yìí. Ẹ máa rí ọwọ́ ẹgbá, Ẹ̀ ní rí tó náà yìí. Àwọn ọ̀dọ́ sọ wípé tó bá ti jí ìyàn gbé, ibẹ̀ inú ọjà yẹn náà ti ń fi owó yẹn náà ti ń pín lára ara wọn tó fi ń ra màálù kán ti ọjà yẹn pa ẹni náà. The Fulani did not have local government in Kwara State. Out of 60 local government, Yorùbá carry 12. Fúlàní mẹ́rin tó kù, wọ́n ní kì í ṣe Fúlàní ló ní o. Àwọn tó jẹ́ ọmọ bẹ̀, wọ́n ní kì í ṣe Fúlàní o, but Fúlàní control. Ohun tí Emir Ìlọrin bá sọ lábẹ́gẹ́, wọ́n ń pa wá lọ́wọ́. Lára ohun tí Sultan Sokoto ti sọ ni pé tí wọ́n bá allow come Islamize Nigeria, we bring development. Ẹ̀ẹ́dẹ̀já bí wọ́n léèrè pé sà, Sokoto, Kano, Kaduna, Nasarawa, Kebbi, èwo ló tún kù mbẹ̀? Èwo ló tún kù mbẹ̀ tẹ́ ẹ ti Islamize? Development wo ló wà mbẹ̀? Almajiri. They want to turn us to almajiri. Dàbí ti dà kán lè ráwèé máa gùn abẹ́ ẹni gun ẹran. Òní mo fi sọ pé those people call themselves senators, those people call themselves rep, wọn à lọ ṣojú wa. I support the motion ni wọ́n. Ẹrú Fúlàní ni wọ́n, ọmọ ọ̀dọ̀ Fúlàní ni wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, òru náà lọ sùn. Òun náà fi rí tí Fúlàní á máa lé ipa ikú sí ìran Yorùbá. Since we did not see one of them kó jáde, kó tẹ̀ dìde, kó sọ̀rọ̀. Anybody tó bá ti sọ̀rọ̀, wọn à ní fún lórí ọ̀fẹ́ tẹ́lẹ̀. Tó bá lè sọ̀rọ̀ yẹn tó wọ̀nà àti pa tí wọ́n rí pa, tí election bá ń bọ̀, wọn à ní fún lórí ọ̀fẹ́ láti wọlé mọ́. Ṣé ẹ ti gbàgbé Smart Adédíyà Adéyẹmí, bàbá Kogi, Smart Adéyẹmí tó sọ̀rọ̀ pé kí ni àǹfààní àwọn tó jókòó sí bíbá yìí? À ń jókòó sí bíbá yìí, à ń gbatẹ́gùn, à ń gba mọ́tò, à ń gbowó, wọ́n dẹ̀ ń pa àwọn èèyàn wa. Election mú padà wọlé, wọn àmàjẹ́ wọlé primary. We know we did not belong to this country. We did not belong to this country. Ẹ jẹ́ ká padà sí orísun wa. À ń béèrè láti jọ pé what is the meaning of Nigeria? What is the meaning of Ife? Lọ́nà méjì ni: love and expand. Oh God, èmi náà ti di professor of language. Love, ẹ lè pe Ifẹ̀ ní ìfẹ́, ẹ tún lè pè ní ilẹ̀ tó fẹ̀, kí nǹkan fẹ̀, but Nigeria did not have meaning. Kí ló dé tá a wá kúrò nínú ìmọ́lẹ̀, tá a bọ́ sínú òkùnkùn? China, bàbá mi kan sọ bá mi sọ̀rọ̀ lónìí, ó ní China tá Amẹ́ríkà mọ̀ pé tí ayé bá sì ń lọ, tí ayé ò tí ì parẹ́ o, China ti lé Amẹ́ríkà bá. Ó wá ní kí náà lò, China padà sínú culture títí wọn. That borrow borrow culture, they forget about it. They go back to their own culture, torí wọ́n mọ̀ pé copy copy ò lè dàbí original láéláé. Ohun tí Yorùbá táwa náà bá tí iye wa bá ṣí, let us go back to our culture. Tọ́mọdé ní ká padà sínú culture wa, wọn à ní kẹ́ wá rúbọ, wọn à ní kẹ́ wá di babaláwo, wọn à ní kẹ́ wá di ọlọ́pẹ̀lẹ̀, wọn à ní kẹ́ wá bọ Ògún, wọn à ní kẹ́ wá bọ Ọya, wọn à ní kẹ́ wá bọ Ṣàngó. You are free to do whatever you like. Ṣé gbogbo China ló ń bọ òòṣà wọn? But má fọwọ́ òsì júwe ilé bàbá ẹ̀. But let me tell you one thing: tó máa ní kó wá bọ ọ̀pẹ̀, tó máa ní kó wá bọ Ògún, wá bọ Ọya, wá bọ ẹlẹ́lẹ̀ èṣù, wá bọ láàlú ògiri òkò wá, ṣé kò yá ju àwọn tó bá fẹ́ sọ ẹ́ di apààyàn, tó fẹ́ sọ ẹ́ di apààyàn, tó máa dọ́bẹ̀ léèyàn lọ́nà bàtà máa ní Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar, títí wọ́n fi máa dùn yàn láì ṣe ẹran? Ṣé kò yá ju àwọn tó fẹ́ sọ ẹ́ di apààyàn, tó jẹ́ pé AK-47, wọ́n á dédé wọ̀lú onílùú, wọ́n á dẹ̀ máa Wọ́n dẹ̀ máa clear àwọn èèyàn lọ. Wọ́n mọ́mọ́ kan, ọmọ school ni. Àná ọmọ yẹn ṣe mí lówó lọ́wọ́ ni èmi náà bá dá sí kọ́tì ẹ̀ filẹ̀. Ẹsẹ̀ ti wú bí wọ́n ti gbé bọ̀ fún lẹ́sẹ̀ ni. Bọ́dà wa ọ̀jájú ni. Ó lè yẹ ọjọ́ tí ọta ìbọn lò níbàdí oníbàdí. Nǹkan fásọwádà nìyẹn, apààyàn. Ohun tó fẹ́ sọ wá dá apààyàn. Ṣùgbọ́n tó bá ní kẹ́ ẹ wá àwọn bàbá wa ẹjọ́ wọn àná àgbọ̀mọ́là ni wọ́n. And where we are calling for the total freedom for the Yorùbás, ká padà sí orísun wa. Tá a bá yìí rúbọ, tá à ń rúbọ ẹbọ ọpẹ́ fọlọ́dùmarè, wọ́n mọ̀ ìyájú ká wá di apààyàn ká máa parọ́ fún wa pé iye èèyàn tó bá ti pa, bó bá ṣe pààyàn tó ló ṣe máa wọ àlùjọ náà. The more you kill, the more you wọ àlùjọ náà. Ń re Sultan Sokoto ń pàrókò ogun, Emir Ìlọrin náà ń pàrókò ogun, Sàlùsí náà ń pa títí ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá dẹ̀ ti ń gbàgbọ́. Awíbẹ̀ náà Sunday Igboho tí ò bá gba 50 billion, ṣé bí mo sọ pé ó ti lọ́jọ́ yín APC, ẹ ti yá wèrè, ẹ ti yá wèrè, kọ́ tètè wá okùn kọ́ fi so yín mọ́lẹ̀. Sunday Igboho did not collect any 50 billion, ₦50 gan lọ́wọ́ ìjọba Buhari. Buratai yìí gbé wá two times. Ọmọ Yorùbá kan gbé títí ẹ̀ wá one times, but Buhari Ìgbòho reject ẹ̀. Thank God ìyàwó ẹ̀ wà ń bẹ̀. Kátẹ̀ ní pé òkè ẹ̀yìn ẹ̀ níyàwó ẹ̀ máa wà, pété bá ní kí ìyàwó Ìgbòho bá sọ̀rọ̀, ẹ̀yìn ọkọ ẹ̀ ló máa wà. We have Baba Akintoye there, we have Baba Wálé Adéníran there, and some lawyers. Lọ́yà, ṣé lọ́yà Fáṣínà ni? Mo ti gbàgbé orúkọ lọ́yà yìí. Ọmọ Benin ni, but Yorùbá ni wọ́n. Mo ti gbàgbé, mo ti gbàgbé, mo ti gbàgbé orúkọ lọ́yà yìí o. Ah, Olódùmarè o. Méjì ni wọ́n tí mo mọ̀ wọ́n dáadáa, tó wá sọ pé lọ́yà yẹn wá sọ fún wa pé, ah, olóyè Sunday Igboho, tó bá jẹ́ èmi náà gbé owó yẹn wá bá fún, màá gbà o. Tó bá jẹ́ pé èmi náà, èmi tẹ̀ rò pé máa gbowó yẹn ń jọ ẹ̀ tẹ́ máa sanwó àwa lọ́yà ẹ̀, èmi máa gbọ́ owó yẹn ń tèmi o, máa gbowó yẹn o. Lọ́yà yẹn ti wà láyé, lọ́yà méjì ló wà ń bẹ̀ tọ́ni Sunday Igboho reject that money. Ikú ò dẹ̀ tí ì pa Buratai, ṣùgbọ́n ikú máa pa láìpẹ́. So Sunday Igboho did not collect any money for the Buhari government at all. So ká lè tètè mọ tẹ́ ẹ máa sọ bó ṣe ní ó gba $70,000 níjọ́ kan náà nìyẹn. Ẹ parọ́ ọmọ títí títí títí. Kábíyèsí Olódùmarè, wọ́n ní ilé tọ́lọ́run ọba mi bá kọ́, kò sẹ́ni tó lè wó. Ìlú tọ́lọ́run ọba mi bá tẹ̀dó, kò sí bàbá ńlá ẹni tó lè tú. Ilé tọ́lọ́run ọba mi kọ́ ni Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá. Ìlú tọ́lọ́run ọba mi tẹ̀dó ni Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá, tí ò sí bàbá ńlá ẹni tó lè tú. Ẹ máa parọ́ yín lọ, but mo mọ̀ pé ìgbẹ̀yìn yín ò lè dáa. Àti Emir Kano ni o, àti Emir Sokoto ni o, àti ti lọ ni o, gbogbo ẹ̀yin ọmọ Álímì tó jẹ́ wípé ikú lẹ̀ ń rò sí ìran Yorùbá, ìgbẹ̀yìn yín ò lè dáa. Ẹ̀yin kọ́ lẹ dá wa. Ìgbà tó Olódùmarè iṣẹ́ dá wa, ẹ̀ sí ń bẹ̀. Ọlọ́run tó dá ayé àti ọ̀run, tó tẹ àwọn bàbá wa dó sórí ilẹ̀ yìí, àárọ̀jò ìpọ́njú lẹ́yìn lórí láìpẹ́. Àtẹ̀yìn ọmọ Yorùbá àríjẹ nímọ̀ dàrú, àtẹ̀yìn tó jẹ́ pé àfúnípò tó ti mọ ipò tó ń fún ẹ o. Ọ̀rọ̀ yẹn dàbí Gani. Gani ò lè kúre o. Ẹ̀yin ọmọ yẹn máa gbọ́, kò lè ọ̀gá yín ò lè kúre o. Tẹ́ ń dìbẹ́ǹdì rọ nígbà téèyàn máa fi yàn pé today you tomorrow, by tomorrow Tuesday, you will resume in so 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 company as a general manager. Kó wá rí resume sí general manager yẹn, kó dọ́fíìdì kó wá sùn, kó wá ní à kí ló dé pé ẹ fún mi nípò, ẹ fún mi níṣẹ́ ni.
Gbèlégbèlè. Kí lẹ sọ? Hey, you cannot come home. Ẹ máa wálé. Ọ̀nà ìdímọ́lọ́kọ̀, ọ̀nà ìdímọ́ládàá. Ẹ máa wálé, kò sí nǹkan kan tí ó ṣe yín láṣẹ Olódùmarè. Ẹ wálé. Wọn bí mẹ́tàlá wọn dá. Àwọn bàbá wa ni ò kàn fọwọ́ síbi tó yẹ kọ́wọ́ gbé. Don't afraid, don't afraid. Ṣẹ́ gbọ́ mi? Ẹ bá ti ń bọ̀, bó jẹ́ Ìgbòho yẹn náà lẹ́ máa pè. We know how to monitor you, nothing will happen to you. Àwa ti di gíràn mọ́ wọn lọ́wọ́. Ẹ jẹ́ máa sọ tàmí lọ jàre, bọ́dà mi, nǹkan kan ò ní ṣe yín. Mo ní bí ìgbà tó bá ní ókè, ẹ jẹ́ kí n tún lò báyìí, ẹ jẹ́ kí n tún lò báyìí. Kán wá yín èèyàn kan, ah, bó ni mo ṣe lè lóye o, CSO, Chief Security Officer sí Mr President, kó wá rí súnmọ́ ọ́fíìsì, kó wá máa sùn, kó wá ní CSO, why tẹ́ fi sùn pé you just give me post, you did not give me work. Wọ́n wà lógo or captain of the kìnnì kankan, eh? General manager company, eh? Sunshine forever. Mark lọ́ọ̀yà náà ọlágbẹ́njẹ́ gbẹ̀sì ti Nàìjíríà náà ní lọ́ọ̀yà ti kú tọ́nu. Kí CSO ní pé ṣé àtìmọ́ṣẹ́ CSO, ṣé àtìmọ́ṣẹ́ general manager? Àtìmọ́ṣẹ́ general manager. Tọ́bẹ̀ èèyàn jẹ́ oyè supervisor nílé iṣẹ́ kan, kó dé ọ́fíìsì ẹ̀, kó dé jókòó pé, "Ah, supervisor, why are you sleeping? Why you are sleeping now? You give me work, you give me post, you don't give me work." Ta ni ò mọ iṣẹ́ supervisor? Ta ni ò mọ iṣẹ́ CSO? Ta ni ò mọ iṣẹ́ general manager? The record will speak. Ta ni ò mọ iṣẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò nílẹ̀ Yorùbá? What is the purpose of Ààrẹ Ọ̀nà Kakanfò? Kí ni purpose tó fi dá oyè Ààrẹ Ọ̀nà Kakanfò lẹ̀ nílẹ̀ Yorùbá? Hmm? Ah, ó mà ṣe o, ó ṣe fọmọ tó jẹ eru. Ẹ̀yin tèmi, ẹ bá mi pín program yìí, ẹ bá mi pín. Ìgbòho did not collect kobo for Buhari government o. Every one of us know. Ó gbé wọn lọ sí kóòtù ń bí báyìí, ó win wọn ní kí ìjọba Nàìjíríà kan fún ní 20 billion ní Ìbàdàn. Ó gbé wọn lọ sí ECOWAS court. ECOWAS court tún ní kí Nàìjíríà government àti Benin Republic kan fún ní owó. So he did not collect any kobo from ìjọba Buhari, and Sunday Igboho did not deny the Yorubas, did not deny the Yorubas at all, at all, at all. He did not deny it till tomorrow. He did not deny it pé òun ò lè fi ìran Yorùbá lẹ̀. Mo ní lọ́ọ̀yà yẹ, ṣé màá rántí lọ́ọ̀yà yẹ? Lọ́ọ̀yà, ṣé lọ́ọ̀yà Sàlámì ni? Lọ́ọ̀yà Sàlámì, ah, ó ní olóyè, ẹ̀ bá ti gba owó yẹ o, ẹ̀ bá ti gba owó yẹ, ẹ̀ bá ti gba owó yẹ, tẹ́ bá ti ní pé ẹ gree, àwa tètè máa lọ ṣèwé wá ní tá a dẹ̀ san owó yẹ cash, tá a máa sáyìn ẹ̀. Bẹ́ẹ̀ ṣe ní ẹ̀ gba owó yẹ báyìí, mo ká ọwọ́ mọ́rí ni. Thank you, Bámidélé Sàlámì. Mo ká ọwọ́ mọ́rí ni pé à olóyè reject ẹ̀. Kí ni ó wá sọ pé kí ni Yorùbá ṣe fún yín tó tó bẹ̀ tẹ́ fi like Yorùbá tó tó bẹ̀? Tó bá jẹ́ Gani ni, ó gbèlè o. Tẹ́ bá ló gba 50 billion, màá ní ó lè gbà. Àwọn ọmọ ẹ̀dọ́ sọ pé ẹ nígbà tí àwọn ọmọ ẹ̀yìn Gani ti ń ka 1 million, Gani ò tí lè ka ₦10,000. Irọ́ ló máa pa yín, irọ́. Ṣé ó fẹ́ sọ fún wa pé kò gba contract lọ́dọ̀ Jonathan? Kó jáde síta, kó wá sọ pé èmi ò gba contract lọ́dọ̀ Jonathan o.
Lára àwọn tó ń lò tó jẹ́ pé àwọn yẹn ṣiṣẹ́ wọn fún wọn lówó, tó jẹ́ pé òun ló lé wọn lówó kó lẹ́yìn Gani, ká máa kó wọn síta, ká máa kó wọn síta, táwọn yẹn dẹ̀ tó máa dúró bẹ̀ tó máa ṣó uniform wọn. Ṣé òkè alágbàdo ní nígbà tí pẹ́ẹ́tì náà jọ ń bẹ̀ ńgbà kan, àwọn OPC náà la rí ń bẹ̀ tó dúró bí security, àwọn OPC Gani 6 billion. Ṣèbóun ló fi tú gbogbo àwọn OPC, ló fi pọ́n wọn yẹlẹ yẹlẹ yẹlẹ. Pipeline contract adára fún ẹ, bọ́dà mi Ìdòwú Ọlá, ẹ ní ṣubú darí ayé yín nù. Àgbà ṣẹni tí òun ṣọmọ Yorùbá tẹ́lẹ̀, wọ́n ṣẹ̀ ní kó wá sign, ó ti sign. Á sọ fún yín pé kò ní ìdí kóun sign gan. Tẹ́ bá tú lẹ́sẹ̀ ọ̀nà ẹ̀yìn nílẹ̀ Yorùbá, ẹ pa òun ni. Tí Ìgbòho bá gbowó, kò ní sọ ní that statement níwájú bàbá wa Kábíyèsí Ọlọ́wọ̀ pé bàbá mi ò ní disappoint yẹn, bá wa bá bàbá Tinubu sọ̀rọ̀, kẹran wa wọnú gbó pẹ̀lú àwọn ará bíbà yìí, kájọ ṣeré ọwọ́. Ṣèbí ìbọn náà fẹ́ yìn sà, àwa máa gbàbọn yẹn lọ́wọ́ wọn tá a dẹ̀ ní dójú tì yín. Ṣé tó bá gba 50 million, á lọ máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ káàkiri? Alẹ́ ẹ ti ya wèrè, ẹ ti ya wèrè. Ní I control over 55 white ṣẹláyé abúlé àdó o. Ìyá mi, ẹwà ẹwà lẹwà, ẹ ní ṣubú dànù sẹ àgbàrá ìfòkòtò orí ayé yóò ní fòyín ru. Àgbà kò gba contract lọ́wọ́ ìjọba. Orí ilé iṣẹ́ wo ni Gani dálẹ̀? Ẹ mo rí Saheed ìbílẹ̀ tó ń mú wọnú estate ẹ̀, òkúta ń wọnú estate ẹ̀ lọ nìyẹn. Ẹni tó máa jẹ́rùn nìyẹn, ẹni tó máa, he know how to betray. He betrayed baba Frederick Fasehun. Bíyà ìrònú yẹn ló pa bàbá yẹn pé OPC tó ń dálẹ̀ to safeguard the Yorùbá, ọmọdé dẹ bàjẹ́ mọ́ òun lọ́wọ́, ọmọdé bàjẹ́ mọ́ òun lọ́wọ́. Bí ìrònú ẹ̀ ló pa bàbá. Àmọ́ àmọ́ o, kọlọ́run kó gbà wá ni, kọlọ́run kó gbà wá. Á gbowó yẹ mọ̀nà kàì ẹ́ ọmọ ọlọ́mọ tó máa gbádà white wọ̀, tó tún ní ọ̀pá white lọ́wọ́. Ó ní akọgun akírógun Ààrẹ Ọ̀nà Kakanfò, ó ní ọ̀tún Ààrẹ Ọ̀nà Kakanfò, ó ní òsì Ààrẹ Ọ̀nà Kakanfò. Owó náà làwọn yẹn náà máa gbà lọ́dọ̀ ẹ táwọn máa ṣàpálẹ̀ káàkiri. Àwọn wèrè játijàti, born bastard, àfi ìjọyàwó díẹ̀ lè gbẹ́dìyẹ gbéra. Gómìnà, àwọn gómìnà ló lé àṣẹ. Gómìnà, ṣé gómìnà ṣe ẹ̀ lé àṣẹ ni nígbà tí bàbá Adéyẹmí fi ẹ́ joyè? Ó mọ̀ pé oyè tí mo fẹ́ jẹ sáà kò lè work mọ́ o, kò lè work mọ́ o. Ààrẹ Ọ̀nà Kakanfò eléyìí ò lè work o. Àwọn gómìnà ló ń pàṣẹ sáà, ẹ lè pàṣẹ kí n kó gun kó mọ̀ pé ohun tó ń ṣẹlẹ̀ máa ṣẹlẹ̀. Kó mọ̀ pé Yorùbá á dìde, á dìde. Àwọn tó yẹ pé Gani dẹ̀ ti jà fún ìran Yorùbá o. Ẹ̀wọ̀ Wálé Ọlágúnjú ntí yẹ ọ jẹ ní wá. Ó rí i pé bí Gani ṣe ń wọṣọ white kiri yẹ, ó wù òun náà. Bí Gani lè mú mọ́ra kó dáṣọ white agbádá méjì ọ̀ mẹ́ta kó dá sí òun lọ́rùn, ohun tó ń wá náà nìyẹn. And bóyá Gani á lè kó àwọn èèyàn wá. Ẹ ṣe n pé Gani sọ pé ó ní bíi 1 million ọmọ ogun, á lè kó wọn wá níbi tó ti fẹ́ ṣe launch book ẹ̀, book launch ẹ̀ ní United States of Nigeria, bóyá ibi tó ti fẹ́ ṣe. Àwọn wèrè dédé, àwọn akúmọ̀mọ́jú dídì. Ìgbà wo ni Fúlàní dé? Wọ́n dẹ̀ ń bò wá lórí. Ó wá sọ pé Sultan Sokoto ti sọ̀rọ̀, àwọn aláṣẹ ti sọ̀rọ̀ nìyẹn. Ó ń sọ̀rọ̀ òpònú pé àwọn bàbá yìí lókè wọ́n wà unite. So wọ́n wà unite, àwọn bàbá wa ẹgbẹ́ ṣé lóòótọ́ lẹ wà unite pẹ̀lú àwọn Fúlàní tá ń pa wá nísàlẹ̀ tẹ́ ẹ̀dẹ̀ síbi pẹ́ rí? Oh my God, oh my God, oh my God! Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ já dìde, ẹ já dìde o, ẹ já dìde.
Àṣírí ẹ̀kọ́ kì í tú lójú ewé o. Àṣírí wa ò ní tú. A tún pàdé láyọ̀ àti àlàáfíà. Mo kí ìyá mi ọmọ Olódùmarè, ọba mi òkè kò ní gbàgbé yín o láṣẹ Olódùmarè. Ẹ mọ̀ lọ rè, ẹ mọ̀ bọ̀ rè, ẹ ní rí ìbàjẹ́, ìbàjẹ́ ò ní wọlé yín, ẹ ní wọlé ìbàjẹ́ lágbára Olódùmarè.